Ǹjẹ́ mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Odùduwà pátápátá. Mo kí yín ní ìlọ́kùnrin, mo kí yín ní ìlóbìnrin. Bí mo ṣe ń kí yín bẹ́ẹ̀ náà ni mo sì ń kíra mi. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta. A kú ọrọ̀ ìlú, a kú ìfọmọnìyàn ṣe gbogbo, a kú kó lè dáa tí gbogbo wa ń bá kiri o. Ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí ìkànnì Àdìtú Èdùmàrè. Ẹ sì kú ìfẹ́ tẹ́ ẹ ní sí èmi Olúfẹ́mi Omilani Ìyàndá ọmọ Jọ́ọ̀jì. A kú ìgbélárugẹ àṣà, èdè àti ìṣe Yorùbá kò ní parun, bẹ́ẹ̀ ni kò ní bàjẹ́. Ó dọwọ́ yín, ó dọwọ́ tèmi, ó dọwọ́ gbogbo àgbààgbà lótùúfẹ̀. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ last born lẹ́lẹ́rẹ́ àdùbí. Ojúpọ́n kókó má fọ́ ọkọ̀ láìdé, ojúpọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́, èmi àdùbí ànímọ̀ bí èṣù. Lónìí, ìtàn kékeré kan ni mo fẹ́ ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ lára àwọn ìtàn àwọn ẹranko tá a gbọ́ látẹnudẹ́nu látòrí àwọn bàbá wa tó fi dé tí àwa yìí. Ẹ jẹ́ kí n jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwa tá à ń wo ètò yìí lónìí wípé kì í ṣe pórí àwọn Yorùbá kú o. Bí wọ́n bá ń sọ àwọn ìtàn nípa àwọn ẹranko, àwọn Yorùbá ń gbìyànjú láti fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n á máa pa àlọ́ ìtàn nípa ìjàpá, ó gbé kinní kan sórí, ó ru ẹrù kan sọ́rùn, ó ṣígbá kan wò. Kì í kúkú ṣe pé jàpá lè sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kì í ṣe pé gbogbo àwọn ẹranko wọ́n lè sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ òun ni Yorùbá ni wọ́n fẹ́ ká dìmú tí wọ́n fi ń sọ irú àwọn ìtàn bẹ́ẹ̀ ká bàa lè máa fi kọ́ àwọn ọmọ wa. Ẹ sì mọ̀ wípé ohun tá a bá fi kọ́ àwọn ọmọ lónìí, òun ni ó wà nínú wọn títí ọjọ́ ayé wọn tí wọ́n sì máa fi hùwà. Ìtàn ẹyẹ kan tí Yorùbá ń pè ní odídẹrẹ́, òun ni mo fẹ́ ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ lónìí. Odídẹrẹ́, ẹyẹ òkun, àlùkò, ẹyẹ ọ̀sà. Ẹyẹ tí Yorùbá ń pè lódídẹrẹ́, òun làwọn olóyìnbó ń pè ní parrot. Yàtọ̀ sódídẹrẹ́, àwọn Yorùbá tún máa pe ẹyẹ yìí ní ayé kòótọ́. Ẹyẹ kan tó gbọ́n nínú tó sì tún gbọ́n níta ni. Nítorí wípé bẹ́yẹ yìí bá báyàn gbé dé àwọn àsìkò kan, á máa gbìyànjú láti sọ̀rọ̀ bí olówó ẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀ kì í já gerege bí ọ̀rọ̀ èèyàn. Ṣùgbọ́n ẹyẹ kan tó máa ń wo àwòkọ́ṣe bí èèyàn ṣe ń ṣe ni, tóun náà á fẹ́ gbìyànjú láti máa ṣe bẹ́ẹ̀. Odídẹrẹ́ a máa sọ̀rọ̀ bí èèyàn, kì í ṣe wípé ọ̀rọ̀ ẹ̀ ó kúkú já geere bíi tèèyàn náà. Ìtàn èyí tí a gbọ́ nípa ẹyẹ yìí tó fi hàn bí ẹyẹ yìí ṣe ní làákàyè tó, ẹ máa bá mi ká lọ. Láyé ìgbà kan, nígbà láéláé, nígbà tójú ṣì wà lórúnkún, ẹyẹ odídẹrẹ́ yìí ó wà nínú igbó. Ọlọ́dẹ kan ló wá ṣáná sínú igbó lásìkò náà. Ìdí tí ọlọ́dẹ yìí sì fi ṣáná sínú igbó òun ni láti pa àwọn ẹranko. Ọdẹ ṣáná sínú igbó, iná tí ọdẹ yìí tó dá lọ́jọ́ náà ló bá gbòòdì gbogbo irè oko àwọn àgbẹ̀ èyí tó súnmọ́ inú igbó tí ọlọ́dẹ yìí tó dáná sí. Gbogbo àwọn irè oko yìí níná yìí ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ẹyẹ odídẹrẹ́ wà nínú igbó yìí, ó wà lórí igi kan. Odídẹrẹ́ wá wò ó wípé ah, iná yìí ó ba nǹkan jẹ́, gbogbo èrè oko àwọn àgbẹ̀ òun ló lọ rẹ́rẹ́rẹ́ yìí, ìrẹsì nìyí, ẹ̀gẹ́ rèé, iṣu nìyí táwọn olóko tí wọ́n gbìn. Ẹyẹ yìí wá wò ó pé bóun bá fi lajú lẹ̀ tóun jẹ́ kí iná yìí kó ba gbogbo ẹ̀ jẹ́, kò ní pé olóko, kò ní pé òun náà. Ẹyẹ odídẹrẹ́ wá wò ó pé kí lòun lè ṣe o. Ẹyẹ yìí wá sáré lọ sí odò èyí tó súnmọ́ etí inú igbó yìí. Ó lọ ń fi ẹnu ẹ̀, ó lọ ń fi bu omi láti inú odò láti wá pa iná náà. Àá, ẹ̀ẹ̀mélòó ni ó pààrà, mélòó gan-an lẹ́nu odídẹrẹ́. Bó ṣe ń lọ sí inú odò yìí, yóò balẹ̀ sínú omi, yóò fẹnu ẹ̀, yóò fi bomi díẹ̀, yóò máa padà bọ̀ nínú oko. Omi tó fẹnu ẹ̀ bù láti inú oko yìí yóò máa wá tú sórí iná náà, yóò tún padà. Bó ṣe ń lọ ló ń bọ̀, bó ṣe ń lọ ló ń bọ̀, bó ṣe ń lọ ló ń bọ̀. Àá, Olódùmarè wá wò ó pé ẹyẹ yìí mà tiẹ̀ kúkú ní làákàyè o, àmọ́ ẹ̀ẹ̀mélòó ló fẹ́ lọ nú odò tí ó lọ rèé bu omi wá láti wá máa pa iná. Ìwà tí ẹyẹ odídẹrẹ́ tó hù lọ́jọ́ yìí ó dùn mọ́ Olódùmarè nínú púpọ̀, tólódùmarè kúkú fi wá rọ òjò tó fi bá ẹyẹ yìí.
Tó fi bá a pa iná tó fẹ́ pa lọ́jọ́ náà. Ohun táwọn Yorùbá fẹ́ fà jáde nínú ìtàn yìí, òun ni láti fi làákàyè èyí tí ẹyẹ odídẹrẹ́ tó ní láti fi hàn. Kì í ṣe wípé ìṣẹ̀lẹ̀ kan kúkú ṣẹlẹ̀ lóòótọ́ tí ẹyẹ odídẹrẹ́ wá lọ rè ń fẹnu tó fi ń bu omi, ṣùgbọ́n ohun tí Yorùbá fẹ́ fàyọ nínú ìtàn yìí ni wípé ẹyẹ odídẹrẹ́ jẹ́ ẹyẹ kan tó ní làákàyè púpọ̀. Làákàyè ẹ̀ ó pọ̀, ó kọjá kìrémí. Láàrin gbogbo àwọn ẹyẹ, bí wọ́n bá kó gbogbo ẹyẹ jọ, bóyá la lè rí méjì mẹ́ta èyí tí làákàyè ẹ̀ tó pọ̀ tó ti ẹyẹ tá a mọ̀ sí òdídẹrẹ́ tí wọ́n tún pè ní ayé kòótọ́. Èyí mo mú wá sí orí ètò yìí lónìí wípé àtèmi àti yín ká bá lè mọ̀ wípé Ọlọ́run ọba mi, agbára ẹ̀ pọ̀, ó kọjá kìrémí. Bọ́lọ́run bá fi dá àwọn ẹyẹ tí wọ́n ní làákàyè tó báyìí, báwo wá ní tàwa èèyàn ló ṣe pọ̀ tó? Kọ́lọ́run kó ṣàánú fún wa. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé lórí ètò yìí, láàbí ò ní ṣe yín, láàbí ò ní ṣàwa náà o. Ẹ túbọ̀ máa bá wa share àwọn fídíò wa èyí tẹ̀ ń wò níkànnì Àdìtú Èdùmàrè yìí. Bẹ́ẹ̀ ṣe ń share ẹ̀, ẹ máa bá wa follow page yìí, ẹ máa bá wa subscribe, kẹ́ ẹ sì máa bá wa pín kárí fáwọn èèyàn yín, káwọn pàápàá kí wọ́n bá lè máa bu omi ọgbọ́n mu. Kọ́lọ́hún kó ṣàánú fún wa. Títí ìgbà míì tá a tún máa pàdé, Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ Lastborn lẹ́lẹ́rẹ́ àdùbí. Ojúpọ́n kókó má fọ́ ọkọ̀ láìdé, ojúpọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́. Èmi àdùbí ànímọ̀ bí èṣù